OPC, ṣèbí Yorùbá ló ń ṣe OPC, ṣèbí Yorùbá ní ṣe Sunday Igboho. Kí ló dé tà pawọ́pọ̀ ká gbalẹ̀ wa? Yọkọlú yọkọlú kò wá tán bí ìyàwó gbọ́kọ sẹ́lẹ̀ ọkọ yọ gẹ́ngẹ́ngẹ́ dìndín gẹ́ngẹ́ dìndín gẹ́ngẹ́ dìndín gẹ́ dìndín gẹ́. Ẹ wò pé òjíṣẹ́ orin ló tún gbé wọlé lẹ́nu. Bẹ́ẹ̀ ni, orin mo gbé wọlé. Ìgbà táwọn sọ pé àwọn Fúlàní pé iṣẹ́ tó ń ṣe ẹni pé Fúlàní Fúlàní mo ṣàdárò, bẹ́ẹ̀ ni a gbọ́dọ̀ tẹnu mọ́ ọ̀rọ̀ wọn.
Tó ṣe sọ pé ọmọ Yorùbá ni ọ́, mo ò fẹ́ gbọ́ pé ọmọ Yorùbá ni ọ́. Mo dẹ̀ tí bí mi, mo wá ń gbọ́ pé kí ni mo fẹ́ sọ, báwo tí mo tún kọlà, pé báwo náà ṣe fẹ́ mọ̀ pé mi kì í ṣe Yorùbá. Mo sì ti rìn, mo ti mọ èdè. Wọ́n á ní pé à Ìgalà mọ́ ń kọlà. Mo ṣe lọ́dọ̀ mi, wọ́n ní ọmọ ìlú wo ni? Mo ní Ìgalà ni. Wọ́n ní ìlú wo? Mo ní pé mi ì lọlé, pé ìyá àti bàbá mi ti kú. Wọ́n ní fóònù ẹ̀kọ́? Mo ní mi ì lo fóònù torí mi ò rí fóònù débẹ̀. Wọ́n ní à ó lo fóònù, ok, ọ̀rọ̀ tiẹ̀ ọ̀tọ̀ ni. Wọ́n wá máa ń dé mi, ó dé mi láti àárọ̀.
Language wo náà sọ?
Ẹ̀yìn broken náà máa ń sọ sí wa.
Pidgin. Ok.
Bọ̀ ọ̀pọ̀ nù wọn Ìgalà ni, ọ̀pọ̀ nù wọn náà ó jẹ́ Ìgalà. Àwọn mẹ́jọ ni. Bí wọ́n á mú mi sọ́dọ̀, wọ́n ní pé èmi mo kéré jù kí wọ́n bá sá lọ. Wọ́n á máa ń dé mi òru ní tó máa ń tú mi, òru tá a bá ń rìn lọ ní tó máa ń tú mi. Nígbà tó sáyà ó dó ibì kan, ọ̀gá wọn máa sọ pé kán máa nà mí dáadáa torí mi ì réèyàn pé ọmọ kan tó pe daddy rẹ̀ ń bẹ̀ ọ̀ pásítọ̀ ní daddy ẹ̀, daddy ẹ̀ ní Jesus. Daddy ẹ̀, wọ́n wá bí ọmọ yẹn pé kó kọ́ ti kọ́ yẹn pé ta ló ń jẹ́ Jesus? Who is Jesus? Ọmọ ní, "I did not know. Who is Jesus? Is he human being?" Ọmọ yẹn ní, "I did not know." Wọ́n na ọmọ yẹn. Ọmọ yẹn sì ni ó sọ fún wọn pé òun fẹ́ lọ operation ló jẹ́ kóun wà ní mọ́tò. Ibi tí ọmọ yẹn ti fẹ́ lọ operation gangan, ibẹ̀ náà ti máa ń lù. Ọmọ kan náà wà nù atẹ́kọ̀ọ́ ti kulẹ̀ wound tẹ́lẹ̀ nínú mọ́tò yẹn, bí mọ́tò yẹn ṣe last dance. Ọmọ yẹn ó pe mummy ẹ̀ immediately pé òun wà lọ́wọ́ àwọn kidnapper báyìí. Ìyá yẹn collapse, ó kú. Àwọn ẹ̀gbọ́n yẹn wá pé padà, ìyá yẹn ti kú. Wọ́n na ọmọ yẹn pé ó máa lọ bá ìyá rẹ̀ padà lọ́rùn. Wọ́n sọ fún mi pé ìwọ ọmọ kékeré yìí, ó gbà níjọ́ kẹta kárí bẹ́ẹ̀ pé látijọ́ yìí táwọn ti ń nà ó fẹ́ kú àbí ọwọ́ mi gangan máa fi kọ́ omi táwọn omi tí òkú ti kú síbẹ̀, táwọn wo òkú lórí rẹ̀ báyìí náà ni náà máa bù fún wa tá máa máa mú. Wọ́n máa so gàrí mókè fún wa nínú lẹ́dà, wọ́n máa fẹnu gbé. Èmi dẹ̀ ní mi kí mu gàrí. Mo sọ fún wọn pé èmi kí mu gàrí. Wọ́n lù mí ẹ̀ pé ó wà nílé bàbá rẹ̀ ló fi ń yúnra fáwọn. Wọ́n lù mí, mo wọ́ débẹ̀ tó náà so mí ni mo wọ́ débẹ̀, mo tún mu gàrí bọ̀.
Ọ̀rọ̀ púpọ̀ àtẹ̀rí.
Torí mi ì pẹ́ ẹnìkankan, mi ò réyàn pé mo tí àwọn sọ pé mi ì ní kankan, kò sí bí mo ṣe fẹ́ péyàn tí wọn ò ní mọ̀ pé ọmọ Yorùbá ni mí, torí kò sẹ́ni tí ó sọ tí yóò mọ̀ pé tí màá sọ pé ọlá ló sọ̀rọ̀ tí ò ní sọ pé à bó o ní o. Mo ní mi ní pé ẹnìkankan bíbí o ibi tí mo, ṣùgbọ́n mo mọ̀ pé Ọlọ́run mi yóò gbà mí kúrò bíbí. Mo ṣe wá pé pásítọ̀ yẹn, wọ́n sọ fún pásítọ̀ yẹn pé 2 million lówó ọmọ rẹ̀, ṣùgbọ́n ó san owó ọmọ kan náà tó wà níbí. Pásítọ̀ yẹn ò jiyàn rárá. Ó sọ pé kò sí wàhálà bọ̀, ẹ má bá ń fọmọ mi lóúnjẹ tó dáa. Wọ́n á ní ẹ má bá ń fọmọ rẹ lóúnjẹ, owó rẹ ti di 3 million, pẹ̀lú tọmọ yẹn ó jẹ́ 5 million. Pásítọ̀ yẹn ní máa kó wá, ẹ má worry, owó tó kéré jù bẹ́ẹ̀ ni is 1 million, owó tó lè san tó kéré jù. Ọmọ yẹn tó ṣe ní wúdì tó ọmọ tàjọ wọn bẹ́ẹ̀, 3 million ló san pẹ̀lú bí yẹ̀ ṣe kú tó sọ fún wọn pé yóò òun kú 3 million. Bọ̀ mo bá àánú pàdé ń bẹ torí pé ọmọ ẹnìkan náà wà láàrin wọn tó jẹ́ Ìgalà, torí pé mo wá sọ fún pé Ìgalà ni mí, yóò nìkan wọn fọwọ́ kàn mí jù. Ìgbà mi ò sì ní supervisor tèmi tó wọn ní kó máa nà mí, kò ní ná mi.
Wọ́n tún ní supervisor.
Àá ní supervisor Sọ wa bọ̀ ọ̀gá wọn gangan alẹ́ ló máa ń wà.
Wọ́n fẹ́ yàn kankan sọ.
Ọ̀gá wọn ló wá máa ń lù wá lálẹ́, yóò lù wá.
Mo béèrè pé gbogbo àpá tó wà lọ́wọ́ rẹ̀ nígbà tó dé, ojú àpá ibi tí wọ́n ti nà ẹ́ nìyẹn.
Bẹ́ẹ̀ni. Nígbà tí oyó tún wá dòrújọ kan, a tún rìn lọ lóru, a kan inú igbó tí kìnìún wà, tí àwọn kìnìún ń dún bẹ̀, táwọn kìnìún tí wọ́n á dún bẹ̀, àwọn náà ti wá rí pé àwọn kìnìún tún wá ń lọ wá pé ká kúrò lọ́nà bẹ̀, ká sá kúrò lọ́nà bẹ̀. Wọ́n tún kó wa lọ ọ̀nà gbogbo mi bí tá tún wá rìn la já sí títì. Bàtà já sí títì, táwọn tírélà tán ń wó wa lọ, wọ́n ní ká bẹ̀rẹ̀ pé torí àwọn tírélà kán má bàa fìbọn pa wọ́n. Wọ́n tún àwọn náà gangan wọ́n sá fún àwọn ọdẹ. Wọn ò gbọ́dọ̀ rá àwọn ọdẹ. Táwọn náà bá rá àwọn ọdẹ, wọ́n sá fún àwọn ọdẹ, wọ́n lè ká wa gangan bẹ̀rẹ̀. Àwọn nìkan náà wà dúró, wọ́n fi ìbọn wọ́ wọn lẹ̀. Ọjọ́ táwọn èèyàn fẹ́ wá kówó fún wọn, ìbọn gidi tí ì ṣe ìbọn local ló wà lọ́wọ́ wọn, ìbọn méjì pẹ̀lú pistol náà ń lò. Ìjọ tí wọ́n fẹ́ wá gbówó fún wọn, ìbọn wọn tún wá pọ̀ sí ju tẹ́lẹ̀ lọ. Wọ́n tún wá lọ wá bọ̀ kún bọ̀ tó ń sọ pé tọ́wọ́ ẹ pé àwọn ẹbí wa tó ń kówó bọ̀, ó yẹ káwọn ṣe fún wọn pé owó yẹn káwọn gbà lọ́wọ́ wọn, káwọn tún wá dá wa pọ̀ mọ́ra wa.
Káwọn tó kó àwọn náà.
Káwọn náà tún kó àwọn náà mọ́ wa pé ká jọ wà níbí, káwọn gbowó yẹn. Ìkànnì wọn wá sọ pé rárá, ká mọ̀ sí pé àwọn ní operation mi táwọn fẹ́ ṣe, pé kán jẹ́ kán kówó wá bọ̀, kó má jẹ́ gbogbo wọn yóò kó wá. Wọ́n á bí gbogbo wọn pé ìjọ wo lẹ fẹ́ kówó wá? Oníjọba yìí. Wọ́n ní kán lọ pàdé bíi báyìí, ó sì já àwọn méjì péré ní ó kówó yẹn wá. Wọ́n sì tún wá, wọ́n jọ ka owó yẹn. Wọ́n ní tówó yẹn ò bá pé àwọn olùkó wálẹ̀. Wọ́n tún jọ ka owó yẹn bọ́ ẹ̀ lérò ojú wọn. Wọ́n jọ jókòó ka owó, wọ́n sì kówó fún wọn tán. Wọ́n á ní sáwọn èèyàn yín ni, wọ́n sì ní wọn wá kó wa. Wọ́n ní pé níbi tí wọ́n ti kó wa sì tún àárín ìṣẹ̀ mọ́tò tó wá gbé wa, ó sì tún rìnrìn 1 hour kàtú tó já sí ibi tí ojú gbagba wà.
Wọ́n sọ fún wa pé tí kidnapper mi bá kó wa, kò sọ̀wọ́ àwọn ń bẹ̀ o. Ìgbà tí a wá ń bọ̀ padà tí mọ́tò gbé mi ní ìjọ Sunday, torí mò ń rùn, àwọn èèyàn wá fún mi láṣọ. Àwọn tí mo orí tí mo ṣe dé ìgboro, àwọn èèyàn ní àwọn Yorùbá wọ́n sọ̀sẹ̀ tí wọ́n mi lè wọ́n á súnmọ́ wọn. Bí mo ṣe ń súnmọ́ wọn náà sún sẹ́yìn. Wọ́n ní àyè nǹkan kò sí mi pé wọ́n kidnap mi. Wọ́n á ní Yorùbá ni wọ́n á mú mi jókòó, wọ́n fún mi ní oúnjẹ. Mo ní mi lè jẹ́ pé ọkàn mi ọ̀dọ́ mẹ́mi ló wà, mò ń lọlé. Wọ́n láwọn ògbè wọ́n wá bá mi sọ̀rọ̀. Wọ́n á sọ fún wọn, wọ́n á ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ fún wọn. Wọ́n sà fún mi láṣọ. Àwọn tó dáwó fún mi jẹ́ ń bẹ̀, wọ́n fún mi lówó, torí àwọn kidnapper yẹn náà, àwọn fún wọn náà fún wa 2,000. Wọ́n ní pé ká má bínú pé Nàìjíríà ni. Èdè tán sì máa sọ fún wa, wọ́n ní pé bàbá wa ló sọ pé, wọ́n ní bàbá wa ló sọ pé káwọn gbébọn at any time tó bá ti wu àwọn. Wọ́n ní òru làwọn fi máa ń gbébọn àgbà tẹ́lẹ̀ bọ̀, àtìgbà tí bàbá ti wo orí rẹ̀, bàbá ní ẹ gbébọn at any time tó bá ti wù mí. Torí ẹ̀ làwọn fi ṣe pé ká má bínú, ká gba 2,000.
Nígbà tí wọ́n gba owó tán fẹ́ tún yín lẹ̀.
Owó tí o bá san.
Pé Nàìjíríà ni o.
Owó tó bá san náà fi fún ọ lówó.
Ok, wọ́n á fi yín 2,000.
Wọ́n á fún wa 2,000.
Ẹni tí wọ́n mọ̀ rí lọ sanwó tiẹ̀?
Bẹ́ẹ̀ ni sir.
Kì í ṣe pé ẹ kàn tú ọ lẹ̀?
Ara wọ́n sanwó.
Pásítọ̀ yẹn lọ sanwó tiẹ̀?
Bẹ́ẹ̀ ni sir.
Kábíyèsí Olódùmarè! Ta ló wá gbé ọ dé Ìbàdàn?
Tí mo ṣe wá jáde, pásítọ̀ yẹn wá lọ́ọ̀jì fún àwa tí ààrẹ èèyàn pé, torí ọmọ kan náà wà níbẹ̀ tó pé kò rí èèyàn pé, ṣùgbọ́n nígbà tí kò sí kò rí èèyàn sanwó tiẹ̀, ọ̀gbọ̀n àwọn méje ló bá a sùn nígbà tí ò rí èèyàn tí ó sanwó rẹ̀.
Nínú àwọn arábí yẹn?
Ẹ, àwọn méje ló bá a sùn, lẹ́yìn ọ̀gá wọn nìkan ni ò bá sùn. Ìgbà tí wọ́n wá kó wa dé hòtẹ́ẹ̀ yẹn, wọ́n wá lọ́ọ̀jì hòtẹ́ẹ̀ fún wa. Pásítọ̀ yẹn wá ní pé ó bá di àárọ̀ tílẹ̀ bá ti mọ́, which is ọjọ́ Sunday, pé kí n mọ ká mọ bá ṣe rìn, kò sí bàtà lẹ́sẹ̀ wa, kò sí nǹkan kan lẹ́sẹ̀ wa. Ìgbà tá wa ń lọ, mo fi wá rí àwọn tó jẹ́ Yorùbá, mo wá súnmọ́ wọn, wọ́n á họ fún mi, wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣàánú mi gbé mi dé Ìbàdàn.
Pẹ̀lẹ́.
Kókókó làárọ̀ fàdí tí kétí wọ́n là kán lè tètè padà sílùú wọn. Nígbà tá à ń sọ wípé these people, ẹ rí bó ṣe ràn yín, bó ṣe ràn ẹ, bó ṣe ní wọ́n ràn yín mọ́ Yorùbá gidi ni. Ẹ́ wọ́n ràn yín mọ́ Yorùbá gidi ni. Ok, ẹ jẹ́ ká lọ kọ́ lọ báyìí náà pé ó lè máa ṣẹlẹ̀ o, but kò pọ̀ tó ti side ọ̀dọ̀ wa Yorùbá yìí. Ìgbà wo lẹ ti rí pé àwọn Fúlàní ìpọ́n lọ sílẹ̀ Yíbò, wọ́n ń jí wọ́n ń gbé? Ó yẹ ẹ sọ. Ó lè wà gẹ́gẹ́ bí mo ṣe sọ bọ̀, kò pọ̀ tó ti tọ̀dọ̀ Yorùbá yìí, because nígbà tó jẹ́ pé àwọn Yíbò ẹnu wọn kò, wọ́n wà at alert. Wọn àwọn people wà at alert, ẹnu wọn kò gidi. Mi ò tí ì rí pé ilẹ̀ Yíbò wọn kidnap àwọn èèyàn kan, wọ́n máa dá sẹ̀ríà fún wọn ní kíákíá, wọn bí àwọn dá. Ẹ rí pé wọn débẹ̀, àwa Yorùbá náà lọ́ máa lẹ̀dí mọ́. Àwa Yorùbá wa, àwa gbẹ̀bí fáláre gbáre fẹ́lẹ́ bí ẹ. Wọ́n máa ní Yorùbá ń para wọn nítorí owó, Yorùbá ń para wọn nítorí ipò. Wọn á gbẹ̀bí fáláre, wọn á tún gbáre fẹ́lẹ́ bí ẹ. Nǹkan táwa ń ṣe nìyẹn. Àwọn tí Yíbò wọn lè rí Fúlàní lọ́dọ̀. Ó yẹ yín náà gbé fídíò kan bọ́ta yín pé à Fúlàní tó lọ sílẹ̀ Yíbò rè tí wọ́n mú, because wọ́n secure nǹkan, wọ́n secure gbogbo ìlú wọn ni. Àwa àti Yorùbá wa la máa polè kó wájà wá tún la máa polóko tó wá mú. Àwọn tó tún fẹ́ help wa, ṣe tó fẹ́ help wa, ẹ̀ tún máa àwọn ayé mi o. Mo kàn ṣáà ń wọ ẹlòmíì ní ẹkún máa ṣàtàmọ́ màtàmọ́ ẹ ṣáà máa sọ jàngbọ̀n jàngbọ̀n lẹ́nu ẹ. Kí ló dé? Àwọn people yìí, ẹ rí wọn ránjú mọ́ àwọn Biafra rárá. Àwa Yorùbá ńgbà tó máa pa àlẹ́nu ẹnu la ní àní nǹkan kan ẹni la níbi ìtajà kara òun lọ́jọ́ máa kidnap wa. Máa wá gbọ́ kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀. Ó mà ṣe o. Àwọn Fúlàní lásán lásán, òun á dúnkokò má wá Yíbò, àmì àwọn á dúnkokò má wá Yorùbá jàre. Ṣé ni wọn kàn dúnkokò mọ́ Yíbò ni? Ẹ sọ ẹ náà, ẹ jẹ́ ká fúnra wa ní làákàyè. Ṣé wọ́n dúnkokò má wọn Yíbò ni? Because àwọn Yíbò gan ready fún wọn. Ṣé weapon wọn tán kó dání lẹ fẹ́ sọ ni? Ṣáwọn arówó ra weapon? Bá tẹ rówó ra weapon gan, wọ́n máa tún rówó ra weapon. Àwọn kan sọ, àwọn gan tún máa pe gọ́ọ̀mẹ̀ntì pé lágbájá weapon wà ń bẹ́ẹ̀, lọ gbà lọ́wọ́ ẹ̀. Ìjọ́ òun la fẹ́ ṣe yẹn dà? Ẹ́ ó mà ṣe o. Àtúwá nípa agbára wa lóko ẹrú. Nǹkan tó yẹ ká gbájúmọ́ àgbájúmọ́, àwọn gbájúmọ́ kan míì tó yẹ ká máa gbájúmọ́. Ṣe Sunday Igboho jẹjẹjẹjẹjẹjẹ wọn tẹ́lẹ̀ ní wá ṣe tó wá ṣènáwó ìyá ẹ̀ ẹ̀dẹ̀lẹ̀ aṣàsọmọ́ ẹ̀dẹ̀ bọ́tà ẹ̀dẹ̀lẹ̀ ní tún sọ̀rọ̀ ẹ̀ tún sọ kẹ́yìn tí táwọn OPC kan máa ṣọ. Kí ló dé? Ìjọba la fẹ́ stop gbogbo rádaràda òṣì tẹ̀ ń ṣe.
Ìjọ wo lè fẹ́ stop gbogbo nonsense tẹ́ ń ṣe? Ká tiẹ̀ cooperate ìjọ kan, ká tiẹ̀ ní common sense. Dàpọ̀ àwọn Yorùbá kan ò ní common sense rárá. Now, nísìnyí, ọ̀gá àwọn Fúlàní, àbí kí n sọ pé ọ̀gá àwọn kidnapper, sọ wípé ẹ kí gọ́ọ̀mẹ̀ntì kó lọ arrest Chief Sunday Igboho. Àwa náà wá ń dúró de gọ́ọ̀mẹ̀ntì o. Ẹ̀hẹ́n, ìyẹn ìjọba Tinubu. Àwa wò bóyá Tinubu ló ń ṣèjọba àbí àwọn Fúlàní ló ń ṣèjọba. Àwa náà wá ń dúró dègbà yẹn. Tí gọ́ọ̀mẹ̀ntì bá ti lè arrest Chief Sunday Igboho, ó mì í pé Fúlàní ló ń control, wọ́n kàn fi Tinubu ṣe gẹrẹwu ni. Ẹ̀yin náà rí bọ́n ṣe ń pa gbogbo wa dànù, tọkàn ṣáà ń pa ẹnìyà, tó ṣáà ń ṣe rábaràbà fún wa ẹnìyà. Gbogbo wo dẹ sọ̀rọ̀ kàkà kó yẹ kí tó yẹ kí gbogbo wa pa parapọ̀ síbì kan. Àwọn ń jàjà ẹ fúnlẹ̀ kíní kan kíní kan ẹ kí lẹ́yìn porúkọ ẹ̀ Ààrẹ Ọ̀nà Kakanfò. Ẹ máa bá ẹni tí ò yẹ kẹ́ ẹ máa bàjẹ́ máa bàjá. Ẹ ń bá ẹ kí náà porúkọ ààrẹ Abbas, àwọn bàbá wa, ẹ ń bá wọn jà. Mo ti gbàgbé orúkọ wọn yẹn sápá mi lórí. Mo ṣáà pàápàá sí ní sọ́nà. Ẹ má bínú. Àfi kẹ́ ẹ máa bá wọn jà. Ẹ ń yájú sẹ́ni tó jù yín lọ, ẹ ń kọjá àyè yín. Bí wọ́n ti ẹ̀ jù yín lọ gan, respect is reciprocal. Ìwo ní kẹ́kọ̀ọ́ ṣáà máa ṣe kínní. Ẹni ẹlẹ́ni ní ìsó tuntun wá stop o. Nígbà tẹ́lẹ̀ ẹlẹ́ni tuntun wá stop, ẹ̀yin tún wá continue, àwọn ọmọọṣẹ́ yín wá continue. Ẹ wá mátàmọ́ mátàmọ́, ẹ wá sọ yí pé ẹ ṣe Sunday Igboho ló rán ààrẹ Raji Abbas, nípa àwọn ló rán wọn ṣẹ́. Gbogbo èèyàn lẹ́ran ọ̀rọ̀ bóyá ó jòpònú bíi tiyín ni. Àní nǹkan tó yẹ ká gbájúmọ́ pé Fúlàní pa wá nílùú wa, ká gbájúmọ́ yẹn, àgbájúmọ́ yẹn. Ká gbájúmọ́ pé kí kálukú máa lọ́lẹ̀, kí Fúlàní yẹn pa àwọn bàbá mọ́, àgbájúmọ́ yẹn. Ẹ wọ́n mátàmọ́ mátàmọ́, ẹ wọ́n mátàmọ́, ẹ wọ́n sọ nonsense lẹ́nu. Ṣe fẹ́ gbọ́? Ṣe ní gbogbo nonsense tẹ́ ń ṣe yẹn, àwọn Fúlàní kò rán wọn. Wọ́n count lọ tí wọ́n ni wọ́n ṣe kí ni wọ́n count lọ ni. Point tí mo fẹ́ fà jáde ń bẹ̀ ojú wípé ẹ̀yin ọmọ Yorùbá tí yín bá yín wàláì. Point tí mo fẹ́ fà jáde ń bẹ̀ ojú wípé wọ́n béèrè lọ́wọ́ gẹ̀yẹ́ pé ṣé ó Yorùbá ni. Gẹ̀yẹ́ wá ní ah, tóun bá sọ pé Yorùbá lòun, wọ́n máa pa straight. So ó mì pé wọ́n target àwa Yorùbá gidi gan. Wọ́n tẹ̀ wá jáde àwọn target àwọn Yíbò, wọ́n target àwa Yorùbá gidi gan. Àdẹ̀gbẹ́nu kalẹ̀ síbẹ̀ kan tó yẹ ká gbájúmọ̀ àgbájúmọ̀ nonsense làkàn ṣe gẹ́rẹ́ mọ̀ ṣiṣẹ́ lẹ́lẹ̀ náà. Ó ní à ìlà òun ṣe mọ̀ àwọn bóyá wọn àwọn àyàn tó máa mọ̀ pé bóyá Ìbàdàn àbí kankan làwọn tó máa ń kọ lábẹ́ yẹn, but àwọn yẹn ò mọ̀. Àwọn á béèrè pé ṣé Yorùbá ni? Ó ṣàdárúkọ ìlú ẹ̀ pé ẹ̀yin náà máa gbọ́ pé òun ò ṣe Yorùbá. Tó bá jẹ́ pé Yorùbá ní ń kọ́, kí lẹ rò bí yóò máa ṣẹlẹ̀? Wọ́n máa pa gẹ̀yẹn pẹ̀lú gbogbo owó tán ṣàgbà lọ́wọ́ wọn. Wọ́n padà fi gẹ̀yẹn lẹ̀ o, torí pé kò ṣe kí ni, kò sọ wípé Yorùbá lòun. Ẹ rí, mo tuntun fún yín ní information kan nìyẹn. Information pé tó bá ti kidnap ẹ, ṣáà sọ pé kì í ṣe Yorùbá o. Sọ pé kì í ṣe Yorùbá, sọ pé kì í ṣe Yorùbá rárá rárá. Kó dárúkọ, tó bá ti wo fídíò yẹn, kó dárúkọ ibi tí ọmọ yẹn náà sọ, kó má bàa pa yín dànù. Torí à ń sọ ń gbà yẹn ní ìsọdà bí ìpọ̀rọ̀ wa pọ̀ jù. Táwọn kan sọ pé àwọn tó wà ní diaspora, àwọn gangan ló ń dá wàhálà lẹ̀. Wàhálà wo la dálẹ̀? Àwọn ẹlẹ́sìn là ń create, àdá wàhálà lẹ̀. Kójà àwọn tó wà lè ṣì. Ṣé iná wà tó fi máa rí everything bó ṣe ń lọ ni? Kò sí iná, kò sí anything, kò sí kankan tó lè fi rí kankan tó lè fi mọ bó ṣe ń lọ. Náà àwọn táwa ń fi time wálẹ̀, àbíṣẹ́ rẹ̀ bóyá àwọn kò níṣẹ́ ni táwọn fi time wálẹ̀ pòkè, ẹ jẹ́ ká máa ṣe kíni, káwọn èèyàn tó wà lé náà kán lè máa rí, kán lè mọ bó ṣe ń lọ, kójú wọn lè là, kán wọ́n máa dìbò fáwọn tó yẹ kán máa dìbò fún. Ẹ láwọn là ń dá wàhálà lẹ̀, àwọn wọn ló ń dá wàhálà lẹ̀. Ẹ́ ṣèbáyìí náà ti gbọ́ bẹ́ẹ̀ yẹn. So ìwọ tó bá ti kidnap ẹ, tó ti mọ̀ pé Yorùbá ni ẹ, yá sọ pé kì í ṣe Yorùbá o, because tó bá sọ pé Yorùbá ni ẹ lásán, ó lọ́nu. Ó yẹ ẹ sọ fún mi, ṣé ìjà ló yẹ ká wá máa jà? Ẹ máa ṣe wọ́n ti fi Àmọ̀tẹ́kùn, àbí kí lẹ́ ń pè yàn, OPC, sorry, OPC, wọ́n ti fi ṣọ́ọ̀ṣì Sunday Igboho. OPC, ṣèbí Yorùbá ló ń ṣe OPC, ṣèbí Yorùbá ní ṣe Sunday Igboho. Kí ló dé tà pawọ́pọ̀ ká gbalẹ̀ wa? Kí ló dé tà pawọ́pọ̀ ká lé Fúlàní bí àwọn Yíbò ṣe ń ṣe?
Àfi ká máa gapá kiri, ká máa ṣe báyìí, ká máa gapá kiri, ká máa rọrùn kiri. Kí ló dé? Ní kíni ẹ́ ìjọ ọ̀la fẹ́ ṣèyẹn dà? Ẹ jẹ́ ká jí kórìí wá pé wọ́n máa sọ pé mọ̀kànmọ̀kàn lóye kàn o. Oyè tó kan ara wò ń bọ̀ wá kan ọ̀rẹ́ ẹ̀dẹ̀, kò tí ì kàn wá ni o. Tó bá dọ̀ ti kún ẹlòmíì náírà àti mọbi tó kù sí. Ṣùgbọ́n náà ti rí so kẹ́lẹ́ bá mọ̀ pé gbogbo ọ̀rọ̀ tẹ́yìn tí gbogbo ẹ̀yin ọmọlẹ́yìn Ìbà Gani Adams tẹ́ ń sọ yẹn, kẹ́ ẹ lọ keep quiet, kẹ́ lọ keep quiet, kẹ́ jẹ́ ká gbájúmọ́ kán kó má jẹ́ kó máa kàn yín jọ́ kan, kó má jẹ́ kó máa kàn yín jọ́ kan. Kẹ́ lọ keep quiet, ká gba nǹkan tó yẹ ká gbà, kí kálukú máa bá tiẹ̀ lọ, káwọn Fúlàní kúrò ńlẹ̀ wa. Nǹkan sọ bá mú ìyàwó ẹ̀ lásán, ọmọ Yorùbá ni, ó yá sọ mí. Bọ́gbọ́mọ ẹ̀ bọ́mọ ẹ̀ lásán, Yorùbá ni, ó yá sọ mí. Ọmọ yẹn láti máa sọ pé òun ò lè pè, òun láti sọ pé òun ò lẹ́nì kankan ni, because tó bá máa pè, Yorùbá ló máa sọ. Wọ́n náà máa mọ̀ pé Yorùbá náà máa pa ni, wọ́n tiẹ̀ ní fẹ́ gbowó lọ́wọ́. Even though kan tún gbowó lọ́wọ́ ẹ̀, wọ́n tún pa. Kí làwọn sọ? À sọ pé wọ́n ń pa àwọn, wọ́n ń pa ìran Yorùbá, wọ́n ń pa àwọn èèyàn wa ní Yorùbá, wọ́n ń pa àwọn ọmọ wa Yorùbá, ní pé ká gbalẹ̀ wa, ká lé wọn dànù. Ẹ̀yin ń jà, ẹnìkan ló rẹ́ nìkan, ẹnìkan ní rẹ́ nìkan. Nonsense. Ẹ má bínú jàre èèyàn, ká ṣíra wa létí, because mo rí pé àwọn kankan wà nínú àwọn àgbàlagbà yẹn. Ẹ má bínú, I'm sorry to say, wọ́n kàn dàgbà ni, wọn ò dánú. I'm sorry to say, àwọn míì wà nínú àwọn àgbàlagbà yẹn, wọn kì í wo future. They don't look at the future, they just look at the present làwọn máa ń wò. Present làwọn máa ń wò, wọn kì í wo future rárá. Ẹ má bínú pé mò ń sọ̀rọ̀ sáwọn àgbàlagbà, because àwọn kan sọ pé yẹn ó tiẹ̀ bàjẹ́ tó ń sọ̀rọ̀. Àtijọ́ tá àti sọ̀rọ̀ sí wọn, kí náà ṣe ẹ́? Kí náà ṣe? Wọn ṣe nǹkan kan nǹkan bẹ́ẹ̀ tó tún yẹ kó ṣe nǹkan náà tún sọ̀rọ̀ sí náà tún bú wọn. Á tó yín tí o, ẹ̀yin yóò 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 orin yẹn, mo like orin yẹn bàjẹ́. Ó ní Yorùbá ń para wọn nítorí owó. Ẹ má bínú, mi mọ́ jọjọ. Yorùbá ń para wọn nítorí ipò. Wọn gbẹ́bí fọláre, wọ́n tún gbẹ́bí fẹ́lẹ́rì, wọ́n gbẹ́bí fọláre, wọ́n gbàre fẹ́lẹ́bí. Yóò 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 Yorùbá ronú. Ìjọ wo la fẹ́ ronú? Àfi ká máa mátàmọ́ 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 bí tó yẹ ká gbájúmọ́ àní gbájúmọ́. Ẹ máa divert ọkàn àwọn ọmọ Yorùbá gidi, ẹ máa divert wọn lọ sí nǹkan tí mi tó yẹ ká máa divert sí. Àwọn ìtọ́ yẹ ká gbájúmọ́, àwọn máa sọ̀rọ̀ ẹ Ìbà Gani Adams ṣe kíní kan, Ìbà Gani Adams ṣe mọ́ nígbà Ìbà Gani Adams àbí kílẹ̀ ń pè yìí. Ẹ má bínú o. Ìgbà tí wọ́n pa àwọn ọmọ Yorùbá tó jẹ́ ọmọ Yorùbá, Ìbà Gani Adams ò bọ́ta. Ìbà Gani Adams sọ pé kọ́ fóun ní 3 billion. Gẹ́gẹ́ bá a ṣe gbọ́, bóyá 3 billion, àwọn kan tó sọ pé ó jù bẹ́ẹ̀ lọ. Ẹni wọn ó ṣàgbowó, ó ṣàfẹ́ gbowó. Mi sọ pé gbowó, ó ṣàfẹ́ gbowó, torí ìsìn àwọn kan máa tún wá hàn yín mọ́ mi. Ó ṣàfẹ́ gbowó. Nígbà tí wọ́n ń pa àwọn ọmọ Yorùbá, tí wọ́n ń pa wọ́n ní mẹ́sàn-án mẹ́wàá, wọ́n tún pa wọ́n, wọ́n tún record wọn, wọ́n tún ṣù ẹ̀. Ìbà Gani Adams bọ́ta pé ẹ yé pa àwọn ọmọ wa mọ́. Ìgbà tó wá di pé wọ́n ń pa oríṣiríṣi ọba wọn, ìgbà tó ń pa àwọn ọmọ Yorùbá jẹ́ sùn padà. Ìgbà tó ń pa àwọn ọmọ Yorùbá, Ìbà Gani Adams bọ́ta pé gọ́ọ̀mẹ̀ntì o, fún mi ní 3 billion kí n lọ gbèjà àwọn ọmọ Yorùbá ẹgbẹ́ mi tí wọ́n ń pa yìí o. Kò sọ o. Wọ́n sì wọ́n pa àwọn yẹn, àwọn èèyàn ń ṣèyàn, kọ́ máa pa wọ́n lọ, kò sí tó kàn wọ́n, kọ́ máa pa wọ́n lọ, kò sí tó kàn anybody. Ìgbà tó wá di pé wọ́n á ń pa àwọn ọba, ìgbà yẹn ni Gani Adams wọ́n ṣe wá sọ pé kọ́ fóun ní 6 months, kọ́ dẹ̀ fóun ní 3 billion. Ṣó yẹ kó gba kankan rárá? Ṣó yẹ kó tẹ̀ sọ pé 3 months gan? Àmì ṣó tẹ̀ yẹ kó sọ pé 6 months ni? Tó bá jẹ́ ọmọ Yorùbá tòótọ́, kò yẹ kí Ìbà Gani Adams sọ pé 6 months rárá. Àtìgbà tó ti ń pa àwọn èèyàn látẹ̀yìnbọ̀, òdìdé náà, ò sọ pé kó fún ẹ ní 6 months. Ó wá dípọ́ máa ń pa àwọn ọbọ̀ wá ní kó máa fún ẹ ní 6 months, kó máa fún ẹ ní 3 billion. Tó ń gan ṣiṣẹ́, ó rí 3 billion rí láyé ẹ̀. Ó wá ní kó máa fún ẹ nígbà tó ti ń kọ́ àwọn ọba díẹ̀díẹ̀. Ẹnu wọn láti gbọ́ pé àwọn tún ju àwọn ọba kan lọ. Oríṣiríṣi láṣà máa gbọ́ rádaràdà rédèrèdè. Ìjọ ọ̀la fẹ́ ṣèyẹn dà? Ẹni ẹlẹ́ni tó tún wá bọ́ta jẹ́jẹ́jẹ́jẹ́jẹ́ bá mi àgbà ṣe Sunday Igboho, tó tún wá bọ́ta pé ẹ jẹ́ ká láwọn kinní yìí kúrò, àwọn ò ní ìdí owó yín, àwọn ò ní ìdí ipò yín. Ẹ tún ṣe kíni? Ẹ tún dìtẹ̀ mọ́. Yorùbá ń jẹra wọn lẹ́sẹ̀ nítorí owó. Ó mà ṣe o. Ṣé tí bá ní kí n máa bọ́ọ̀sì ọ̀rọ̀ mi lọ, ẹ wo, wàláì, ẹ nílò wo fídíò tẹ fẹ́ wò mọ́ lálẹ́, but bóyá màá fi fídíò yẹn sí láàrin, then I will continue, máa continue, máa play tó kù fún wa lẹ́yìn. Kí ló dé? Ẹ jẹ́ ká jìnnà, ẹ jẹ́ ká má sùn. Ẹlẹ́lẹ́ni Ètò lòun ló tún fà wàhálà lẹ̀. Ẹ̀ wá ń dàgbà. Èmi á sọ fún àwọn ọmọ Yorùbá tó tọ́ tó jọ́ lọ́wọ́ kan tí wọn kì í ṣe ọmọ àlè, I'm sorry to say, bí àwọn kan kò yẹ kí n máa dárúkọ mọ́ nígbà tí dárúkọ wọn mọ́. Ẹ jẹ́ ká má jẹ́ kí ọkàn wa divert sí nǹkan ń sọ yẹn, because bọ́n ṣe máa ń ṣe nìyẹn. Àwọn máa divert ọkàn yín gbàtà wá ti ní pé gbogbo ẹ̀ títí lọ́lẹ̀ o, tó bá tún yá tẹ́ni ẹlẹ́ni tún bọ́ta pé àyè jẹ́ ká gbalẹ̀ wájú ṣe kéde, wọ́n á tún bẹ̀rẹ̀, wọ́n á tún gbé ọ̀tẹ̀ dìde, wọ́n á tún divert ọkàn wọn lọ́yọ̀ síbo. Ìjọ wo lè fẹ́ ṣe yẹn dẹ̀? Ẹ̀yin àgbàyà òṣì burúkú, ẹ̀yin àgbàyà tẹ́ ẹ̀ mọ́ tẹ́ ẹ̀ ro tọjọ́ ọ̀la máwọn ọmọ yín lára, tó jẹ́ pé nǹkan tó fẹ́ jẹ, nǹkan tó fẹ́ jẹ ló wà lẹ́nu wọn, kì í ṣe nǹkan tó fẹ́ jẹ lọ́jọ́ ọ̀la. Abẹ́rẹ́ bóyá bó ṣe máa rí fún yín lọ ló ṣe máa rí fún àwọn ọmọ yín lọ ni. Kò possible. Bẹ́ẹ̀ sọ pé ọmọ yín wà l'abroad, ọmọ yín wà nígbà kan, ọmọ yín wà láwo ni. Tó bá yá náà, ẹ má jẹ́ kí n sọ nǹkan tí mo fẹ́ sọ, ṣùgbọ́n mo mọ̀ pé gbogbo ò ní fojú sunkún ọmọ. Ẹ jẹ́ lọ tọwọ́ ọmọ yín bọṣọ. Ẹ̀jẹ̀ ti pọ̀ jù, ẹ̀jẹ̀ ti pọ̀ jù ní orílẹ̀-èdè Nàìjíríà. Ìlú tí ẹ̀jẹ̀ bá dẹ̀ ti pọ̀ jù, ẹ má jẹ́ ká parọ́ fúnra wa, ẹ má jẹ́ kẹ́ni kankan máa fọ̀bẹ ẹ̀yìn ẹ máa pé kíní kan ní kíní kan fún wa. Ṣe rí ìlú tí ẹ̀jẹ̀ bá ti pọ̀ jù, no way, ìlú yẹn ò lè ní lọ síwájú láyé àti láyé, láyé àti láyé. Àfi kí ìlú yẹn separate, kán da ìlú yẹn rú, kán tún ìlú yẹn ká kálukú máa lọ́n lò. If not, bó ṣe máa máa continue náà ni. Ṣèbí ilẹ̀kọ̀ ọmọ wa, ìjẹ́ ọmọ wa tá a fi ilẹ̀kẹ̀ sí nísìn, ṣèbá a ti rí as e dey go now. Nonsense. Ah ah, kí ló dé? Àwọn èèyàn wọn kú lè ní bí ń pa wọn oríṣiríṣi. Àwọn èèyàn, àwọn ọmọ Yorùbá, àwọn ìjà òun lẹ ti rí àwọn ọmọ Yíbò tó ń dákú káàkiri lójú ọ̀nà, lójú títì? Ṣé wọ́n post ẹ ni? Ìjà òun lẹ ti rí ọmọ Yíbò tó ń dákú lójú ọ̀nà? Ẹ sọ̀nà tó ń dákú lójú títì. Àwọn ọmọ Yorùbá yìí náà ni wọ́n máa dákú lójú títì ní máa kàn ń dákú lóhùn ti jẹun láti bí ọ̀sẹ̀ kan, òun ò tí ì jẹun. Kí ló dé? Àwọn máa dákú ṣeré, àwọn máa dákú ṣeré, àwọn máa dákú ṣeré. Kí ló ṣe? Ebi. Kí ló ṣe? Ebi. Kí ló ṣe? Ebi. Lórí kíni? Àdẹ̀jókòó síbẹ̀ pẹ̀lú àṣìṣe pé wọ́n Nàìjíríà, àdẹ̀jókòó síbẹ̀ nìkan làwọn kan ṣe ń jàjà ìjà, ẹnìkan ló rẹ́ nìkan níṣẹ́. Ṣíyẹn ló kàn ní? Ẹ lè jẹ́ ká ronú wa, ká ro 36 wa, ká jẹ́ kọ́pọ̀lọ́ wa pé ká ṣíra wa níyè náà, ká yé ṣe nonsense, ká yé ṣe rubbish. Ẹ jẹ́ yára wa lọ́pọlọ náà. Ìjọ ọ̀la tó fẹ́ kúrò nínú gbogbo nonsense tó ń ṣe yẹn. Àwọn Yorùbá máa sọ pé tó òṣàbọ̀ lè gbèmí, ṣé bí mo ṣe bá mi náà? Tí wọ́n Nàìjíríà bá wọ́, kálukú máa lọ́n lu ẹ̀ náà. Ṣe àrò bóyá àwọn táwọn diaspora ó pè wá ni? A lot of things náà tó wọn diaspora náà forí rọ́jù ní Nàìjíríà yẹn. Wọ́n tún wá ṣe pàǹbàbàlẹ̀ tó bá tún fẹ́ gbẹ́rù wọlé gan, wàhálà tó máa fún yín gan kẹ́ tó rẹ́rù yẹn gbà ní kílẹ̀ ìporúkọ ẹ̀ ní Nàìjíríà gan lásán lọ́dọ̀ àwọn custom, wàhálà tó máa fún yín gan lásán kò ṣe kékeré. Wọ́n tún ti border. Ṣèbí gbà tí Tinubu ti débẹ̀, kí ló dé tí Tinubu ò ti border, tí ò ṣí border? Ẹ máa sọ̀rọ̀, ẹ máa là ó, ẹ máa là á. Kí ló dé tí Tinubu ò ṣí border? Ṣèbí Tinubu pẹ́rẹ́ ní Yorùbá, kí ló dé tí ò ṣí border látijọ́ tí Tinubu ti padà tó ti dórí oyè? Ó dẹ̀ mọ̀ pé ẹ ó mọ̀ pé ẹ kí ló ń porúkọ ẹ̀ ló ti border, Buhari ló tì. Kí ló dé tí ò ṣí? Ẹ̀yin dẹ̀ sì jókòó síbẹ̀ rò bó Tinubu ló ń control Nàìjíríà, láì mọ̀ pé Fúlàní ló ń control Nàìjíríà. Ẹ ti border tí wọ́n ń bì, ẹ ṣí border àwọn Fúlàní àbí ilẹ̀ Haúsá tó rántí pé àwọn Haúsá Fúlàní, wọ́n ti pa gbogbo àwọn original origin Haúsá, wọ́n ti pa wọ́n, ti fẹ́ pa wọ́n tán. Wá ti border bíbá, kí ló dé tẹ̀ ṣí border? Ṣe bẹ́ẹ̀ pé wa ní ilẹ̀kẹ̀ ọmọ ìdí ọmọ èèyàn wa tá a fi ilẹ̀kẹ̀ sí? Kí ló dé tẹ̀ ṣí border, President Tinubu? Ẹ ṣí border kébi yé pa àwọn èèyàn mọ́. Ilẹ̀ Yorùbá náà lè ti máa róríṣiríṣi àwọn ọ̀rọ̀ rúrùn, ọ̀rọ̀ rúrùn, ọ̀rọ̀ rúrùn. Àwọn Yíbò àwọn máa fi wá ṣe yẹ̀yẹ́, oríṣiríṣi voice note, oríṣiríṣi fídíò, oríṣiríṣi nonsense. Kí ló dé? Ẹ jẹ́ ká jìnnà. Àwọn máa fi wá ṣe yẹ̀yẹ́. Ìjọ tí mo wo fídíò yẹn, mo ń sunkún ni. Mo ní kí ló dé? Torí bread ₦100, ẹ wọ́n ná wọn. Ìyẹn wọ́n sọ pé we Igbo, we no fit do like this, we no fit beat our people because of bread ₦100. Ẹ wọ́n á fìyà já àwọn ọmọ Yorùbá. Kí ló dé? Ìjọ wo la fẹ́ jẹ̀yà ẹ̀dá? We are the leaders of tomorrow. Àwọn tomorrow gan, wọ́n ti ń dìdàkudà. Àwọn tomorrow gan ti ń fagbó, wọ́n ti ń fa oríṣiríṣi nǹkan tó ń fa nísìn. Leader of tomorrow ti dìdàkudà sí gbòòrò. Ọmọ 12 years, 13 years, 10 years, ẹ ti rí wọn, ẹ rí tó tún máa fa oríṣiríṣi nǹkan tó jẹ́ pé bàbá ńlá wọn kò farí. Wọn lọ school, ẹlẹ́mẹ̀ká náà wọn gbọ́ English.
And you are calling them, "We are the leader of tomorrow." Which leader? Àwọn bàbá tó wà ń bẹ̀ gan already àti filẹ̀ rí tó máa filẹ̀ gan, wọ́n máa tún gbé fọ́mọ wọn ni. Wọ́n wá sọ gbogbo orí gbogbo kí náà sọ́dọ̀ yẹ ìdílé. Àwọn kan wá ń jẹ́yà, àwọn kan tó ń lówó lówó sí, àwọn tó ń jẹ́yà, àwọn tó ń kú sí, àwọn tó ń kúṣẹ̀ kúṣẹ̀ sí. Poor people all over the world. Kí ló ṣe? Àbí all over Nigeria jàre, kì í ṣe all over the world. Kí ló dé? Ìjọ ọ̀la tó fẹ́ ṣe yẹn dà? Ẹ jẹ̀jẹ̀ ká jí, ká ronú orí wa. Ẹ má bínú pé mo bínú sọ̀rọ̀. In fact, ó ń kàn ká mi lára ní. Ah ah, for how long a fẹ́ ṣe gbogbo nonsense yìí dà? Ẹ jẹ́ ká jí o, ká má sùn. Ẹ ṣe ọmọ àwọn Yorùbá máa sọ pé àbọ̀ ọ̀rọ̀ lámì sọ fọmọlúàbí, bó dénú rẹ̀ yóò mọ̀ ọdún díndín. Ẹ jẹ́ káwa náà jí, ẹ jẹ́ ká jí nínú oorun wa. Ẹ jẹ́ kán yá máa kidnap wa, kán máa béèrè pé ṣé Yíbò ní àbí Yorùbá. Ojúlówó ọmọ Yorùbá sọ pé òun ò kì í ṣe Yorùbá. Kí ló fà á? Torí bó sọ pé Yorùbá ló wọ́n pa á dànù. Ti sú ẹ̀. Ẹ má bínú pé fídíò yìí gùn. Ọ̀rọ̀ ló máa mú mo rò wá. Ẹ ló fẹ́. Oh my goodness, no. Ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀ fúnra wa. Kò lè máa bá báyìí lọ, báyìí kọ́ ni yóò máa rí lọ. Kí kálukú máa lọ nílọ, kí kálukú máa lọ ń lọ ẹ̀. Kálukú ti ní orúkọ tó fẹ́ jẹ́ already. Biafra, wọ́n ti mọ̀ pé Biafra làwọn, orúkọ ti wà ńlẹ̀. Yorùbá nation àmì Yorùbá Odùduwà, ti mọ̀ pé Yorùbá Odùduwà ni wá, àti wà ńlẹ̀. Àwọn Arẹwà, àwọn ọmọ làwọn ti mọ̀ pé Arẹwà làwọn. Kálukú ti lórúkọ náà, àti lórúkọ tá a fẹ́ máa pera wa. Kí ló tún dá wa dúró pẹ̀lú wọn Nàìjíríà tí bá ṣe àwọn àgbàyà òṣì tó wà díẹ̀ tó jẹ́ ká lọ kàkọ́kọ́ fọwọ́sowọ́pọ̀? Nonsense náà ń ṣe. Ẹ má bínú jàre.